Ẹ̀jẹ̀ Jésù ó ń sàn, ó ń sàn nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ àti ìfẹ́ rẹ tí kò lẹ́gbẹ́ ni, èyí tó fi mú kí ẹ̀jẹ̀ rẹ Jésù Kristi kó máa sàn nínú ayé mi. Ọlọ́run tó fi mú kí ẹ̀jẹ̀ ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo kó máa sàn nínú ayé mi, láti mọ gba ayé mi là, láti mọ ra ayé mi padà, láti mọ sọ ayé mi dọ̀tun, láti mọ sọ mi di mímọ́ ní ọ̀tun ní ọ̀tun bí mo sì jẹ́ lẹ́sọ̀ tó. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá Ọlọ́run ayérayé, mo gbé ọ̀gá Ọlọ́run atóbi jùlọ, mo sọ wípé ó ṣe èyí fún ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga tó tóbi jùlọ tí wọ́n fẹ́ mi, èyí tó mú kí ẹ̀jẹ̀ iyebíye tí kò lábàá, tí kò lábàá, tí kà ló fowó rà ní, èyí tí kì í di bàjẹ́ bí wọ́n ti fara ká lè yọ ojú ìṣẹ̀jẹ̀ Jésù Kristi. Àníkọ́ mọ sàn nínú ayé mi, àníkọ́ mọ sàn lébi lórí àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo, láti mọ sọ mi dára agbára nínú ẹ̀ ní ọ̀tun, láti mọ mú pọ̀ ní agbára nínú ní ọ̀tun, láti mọ mú tẹ̀síwájú nínú agbára ní ọ̀tun, láti mọ gbòòrò nínú agbára ní ọ̀tun, àì láti mọ ṣòro nínú agbára ní ọ̀tun. Ògo, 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 ògo yìí forúkọ rẹ. Mo mọ rírì rẹ, mo ti gbórúkọ rẹ ga. Mo mọ rírì rẹ, mo ti fọpá yàtọ̀ fún ẹ. Mo mọ rírì rẹ, mo ti júbà rẹ, mo sọ wípé o ṣe. Àìní ẹ̀jẹ̀ gbàlà, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ kó lábàá, tí kò lábàá, tí kò sí kìdí bàjẹ́ ni, àìní bí wúrà àti fàdákà, ẹ̀jẹ̀ tí kò ní, tí kì í sá, tí kì í tì ní, àìní tí tuntun sí lójoojúmọ́ tó sì ké fún àánú, fún oore ọ̀fẹ́ ni. Òun mú sàn nínú ayé mi nípa agbára àtàṣẹ rẹ, òun mú sàn lébi nígbà gbogbo, àìní òfin sọ mi di mọ́ ti gbogbo agbára tó fi jọ́ lọ́run. Bẹ́ẹ̀ ni àìní wọ́n tuntun bẹ̀rẹ̀ sí mú sàn ní ọ̀tún ní òwúrọ̀ ní òní, àìní ti gbogbo agbára tó fi jọ́ lọ́run láti mọ mú kẹ́yìn mi kó tó mọ gbòòrò, àìní kó tó mọ gbìnrẹ̀, kó tó mọ ta nínú ògo, nínú ìṣeré pátá. Bàbá, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, ayé mo sọ wípé o ṣé. Jésù Kristi, mo gbórúkọ rẹ ga nítorí pé àní oore ńlá ni èyí, àánú ńlá ni ìbámọ́ sí ìtàjẹ̀ sílẹ̀ rẹ sẹ̀, àní kí èmi bá sọ ibo ni bá wà ní ọjọ́ tòní. O ṣé o bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé alágbára jùlọ, o ṣé olóore ọ̀fẹ́ jọ, àní fún oore ńlá tí wọ́n ṣe tí ó tún ṣe tó tún mọ̀ sí nígbà gbogbo títí lè bí ọmọ tí mo gbórúkọ ga. Ògo, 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 ògo ní forúkọ rẹ fún gbogbo àwọn iṣẹ́ ìgbà ọ̀tun mìíràn tó tún ṣe ní rere, àní fún àwọn tẹ̀síwájú rere tó tún mú kó dé bá ayé mi, fún àwọn ìyanu tó tún mú káyé mi ó tún gbà nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ bí ètò tó tún mú ìṣọ̀nà ayé mi ní ọjọ́ tòní, tó tún fi ṣe àgbà tọ̀tún ní ayé ọjọ́ tòní. O ṣé bàbá ọmọ mímọ́, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 14 dé 17. Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 14 dé 17 rẹ̀. Nítorí náà, ẹ̀yin olùfẹ́ mi, ẹ sá fún ìbọ̀rìṣà. Èmi sọ̀rọ̀ bí ẹni pé fún ọlọ́gbọ́n. Ẹ gba èyí tí mo wí rò. Ago ìbùkún tí àwa súre sí, ìdàpọ̀ ẹ̀jẹ̀ Kristi kọ́ í ṣe. Àkàrà tí àwa bù, ìdàpọ̀ ara Kristi kọ́ í ṣe. Nítorí pé àwa tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ já sí ara kan, ara kan, nítorí pé gbogbo wa ni ó jùmọ̀ pín nínú àkàrà kan nì. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú titun, ẹ̀jẹ̀ Jésù, ó gba ayé mi là, èmi ọ̀lẹ aláìlágbára, mò ń gbòòrò nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú titun, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí ó gba ayé mi là, tó gba ayé mi là, èmi ọ̀lẹ aláìlágbára. Mò ń gbòòrò nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n. Ìwọ náà lónìí, mo ní ìdájú àti ìgbàgbọ́ wípé ò ń gbòòrò, ò ń dàgbà, ò ń gbilẹ̀ nínú ògo tuntun lójoojúmọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí kò ní àbàwọ́n. Nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí ó lágbára. Nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó kún fún ìyọ́nú. Nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó ń ké ní ojoojúmọ́ láìsí àṣẹ rẹ̀ fún àánú àti oore ọ̀fẹ́. Èyí tó ìfẹ́ tó ga tí ò lẹ́gbẹ́ látọ̀dọ̀ Ọlọ́run alààyè, ó fàyè gbà láti mú kọ́ta sílẹ̀, ìtọ́sọ gbogbo ìrúbọ àti ètùtù àti ẹ̀jẹ̀ yòókù di asán àti aláìlágbára pátápátá. Ìdí abájọ nìyí tí bàbá wa àgbà Paul, ìránṣẹ́ Ọlọ́run àgbáyé, fi sọ wípé kíni? Nítorí náà, ẹ̀yin olùfẹ́ mi, ẹ sá fún ìbọ̀rìṣà. Kò sí ohun mìíràn tó tún tọ́ mọ́, tó tún yẹ mọ́ láti bọ mọ́ bí kò ṣe kíni? Ọlọ́run nìkan ṣoṣo. Ikú ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, òun nìkan àní ní ohun kan tó tún yẹ láti máa bọ, Láti mọ yìn, láti mọ sìn, láti mọ gbéga, láti mọ wólẹ̀ fún, láti mọ gbẹ́kẹ̀lé àti láti mọ gbáralé nígbà gbogbo. Nínú rẹ̀ ni ẹnì kọ̀ọ̀kan wa ó ti yẹ kó mọ lúwẹ̀ẹ́. Nínú rẹ̀ ló jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wa kó mọ mu lójoojúmọ́. Nínú rẹ̀ ló jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wa kó ti mọ fakọ lójoojúmọ́. Kò tó sí ìrúbọ àti ètùtù àti òòṣà kan tó tún yẹ kí èmi àti ẹ̀yin ká ṣe kíni ká tún ṣe. Nítorí pé kíni, a ti gbà wá là nípa ẹ̀jẹ̀ yìí, ìyẹn nìkan pẹ́, ìyẹn nìkan kọ́, a gbà wá là nìkan, a tún sọ wá di ojúlówó ọmọ Ọlọ́run. Ẹ wá rántí wípé kíni Ọlọ́run fúnra rẹ̀ sọ wípé kíni, àní òun kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ìlójú kan sọ wípé kíni, ìwọ kò gbọdọ̀ yà sọ́tùn tàbí yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ, láti lọ sin wọ́n, àbí láti lọ tẹríba fún wọn, àbí láti bọ wọ́n. Nítorí pé kíni, Ọlọ́run owú ni òun ṣe. So èmi àti ẹ, Ọlọ́run pè wá sí àkíyèsí wípé lẹ́yìn tí òun ti fi ìfẹ́ yìí tó ga jù tó ṣe bí ó ti fi hàn wá láti ṣe kíni, láti fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀, láti jìyà, láti ṣẹ̀sín, láti fira rẹ̀ rúbọ, láti tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, láti fòpin sí gbogbo tí ń ṣe èmi ní ẹ̀jẹ̀ ewúrẹ́, àgùntàn, àgbò, pẹ́pẹ́yẹ àti ẹranko mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti oríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láti fi òpin sí gbogbo tí ń ṣe pé ká máa ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀. Kò tún sí ìrúbọ kankan àti ètùtù kan, kò tún sí òrìṣà kan àbí ohun kan tó tẹ́ ká ṣe kíni ká mọ̀ bọ̀ mọ́. Nítorí pé ó fòpin sí gbogbo nǹkan wọ̀nyí ló jẹ́ kó ṣe kíni, ló jẹ́ kó fọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ fún èmi àti ẹ̀yin láti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìràpadà, láti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ láti mú kí gbogbo tí ń ṣe ìrúbọ àti ìbọ̀rìṣà gbogbo kó wá sí òpin. So fún ìdí èyí, gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ yẹn, gbàgbọ́ nínú ìrúbọ àti ètùtù èyí tí Jésù Kristi tó fira rẹ̀ rúbọ, tó fira rẹ̀ ṣètùtù láti tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún ìmúkúrò nípò òkú àti bọ́ sí ìyè ayé rẹ, ayé mi, ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìyẹn fún gbogbo ẹnikẹ́ni tó mọ́ra ẹ̀ ní àyànfẹ́ Ọlọ́run, tó fi Ọlọ́run ṣàgbára àti ìgbẹ́kẹ̀lé, tó sì gbà pé lóòótọ́ àti lódodo Ọlọ́run yìí òun ní kíni o, ẹlẹ́dàá ọ̀run àtayé, lẹ́yìn rẹ̀ kò tún sí Ọlọ́run kankan mọ́, tó sì ṣetán láti mọ̀ sìn nínú òtítọ́ àti nínú ìfẹ́ àti nínú òdodo. So Ọlọ́run yìí gbà á gbọ́. Tó bá wá gbàgbọ́, ẹ pé gba ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo tí ṣe Jésù Kristi, ọ̀rọ̀ rẹ̀ àti ikú ìtàjẹ̀sílẹ̀ rẹ̀ àti ìrúbọ àti àjíǹde rẹ̀, gbàgbọ́ ní orúkọ ti Jésù Kristi. Agbára àtokun láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, ó gbé wọ ẹnìkọ̀ọ̀kan wa, ayé ó sì mọ gbòòrò nínú rere ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Gbọ́, lẹ́yìn ìrúbọ, ikú, ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi àti àjíǹde rẹ̀, tó bá tún wá tẹ̀síwájú nínú wípé a tún bọ òrìṣà àbí ohun mìíràn tó yàtọ̀ sí Ọlọ́run, gbọ́ mi, ìwọ gangan fúnra rẹ ló tún fira rẹ sínú ìgbèkùn mìíràn. Ọgbọ́n tí bàbá Paul sọ ni, ó ní èmi ń sọ bí ẹni pé fún ọlọ́gbọ́n, yẹn ni pé kí ni ń sọ̀rọ̀, ó ń bá wa wí bẹ́ẹ̀ ni pé kí ni ọlọ́gbọ́n ènìyàn ló ń bá sọ̀rọ̀. Ìyẹn pé ló fi sọ pé ẹni bí ọlọ́gbọ́n, yẹn pé ẹni tó bá ní òye, tó ní ọgbọ́n, tó nímọ̀, yó mọ̀ pé òtítọ́ pọ́nbélé ni wípé kí ni àníṣe kò tún sí ohun kan tó tún tọ́, tó tún yẹ láti mọ̀ bọ mọ́ àbí láti mọ̀ sìn mọ́ lẹ́yìn tí a ní Ọlọ́run àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, ìyẹn mẹ́ta nínú ọ̀kan, ẹni tó ń ṣe àṣepé ayọ̀ tó ga jù, tó tóbi jùlọ nínú ayé wa. Yẹn ni pé kí ni kò tún sí ìgbàlà kankan mọ́, kò sí ìrètí kankan mọ́, kò sí ìmúkúrò ẹ̀ṣẹ̀ kankan mọ́, kò sí ìdáríjì kankan mọ́ níbi kankan nínú gbogbo tí ń jẹ́ èmi ni à ń pa màlúù, à ń pa ẹyẹlé, à ń pa àgbò àti èmi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo tí ń jẹ́ ètùtù yòówù kó kéré mọ́ ṣe, ṣùgbọ́n nínú ẹ̀jẹ̀ Jésù Kristi nìkan ní ìgbàlà wà, ìmúkúrò ẹ̀ṣẹ̀ wà, ìsọnidimímọ́ wà, ìdáǹdè wà, ìwòsàn wà, àti dọlọ́mọ ibẹ̀ ló wà, àti dẹni tó níṣẹ́gi lọ́wọ́ ibẹ̀ ló wà, àti di ológo ibẹ̀ ló wà, àti di ẹni ìgbéga ibẹ̀ ló wà. Ohun tó nídìí òun náà ní wípé kí ni, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gba Jésù Kristi gbọ́, àní kó wá gbà láàyè láti mọ gbénú rẹ̀, kí wọ́n náà kò sí kí ni, kò sì gbà láàyè, kò sì faramọ́ láti mọ gbé inú rẹ̀. Ó sì rí wípé kí ni ẹ̀jẹ̀ rẹ̀ tó ta sílẹ̀ yóò mọ sàn lórí ayé rẹ̀, yóò mọ sàn nínú ayé rẹ̀, yóò mọ sàn nínú gbogbo tí ń ṣe tirẹ̀. Bẹ́ẹ̀ ni ògo tuntun yóò sì mọ farahàn nígbà gbogbo, ìgbéga ọ̀tun yóò sì mọ farahàn nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni kì yóò tún sí agbára kan tí ń ṣe agbára òkùnkùn kan èyí tí ó tún lè nípa lórí ayé rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ilé rẹ, lórí ọmọ, lórí aya àti lórí ohunkóhun kan tí ò lè ní. Gbogbo ìkórajọpọ̀ àwọn ibi yóò mọ̀ já sí asán, nítorí pé ó ti sọ, ó ti fìdí rẹ̀ múlẹ̀ pé kíni nígbà tí wọ́n bá yọ lọ́nà kan, wọ́n sá ní ọ̀nà méje. So ọ̀rọ̀ yóò bẹ̀rẹ̀ sí wá sí múṣẹ nínú ayé rẹ àti nínú ayé mi nígbà tá a bá sì kíni, tá a gbàgbọ́, tá a gbọ́rọ̀ rẹ̀ gbọ́, tá a sì fàyè gbà láti mọ gbé inú wa, tá a náà sì kíni, tá a sì ń gbé nínú rẹ̀. Níwọ̀n bá tá a bá ti sá, tá a ti yàgò, tá a kọ̀yìn sí gbogbo tí ń ṣe ìbọ̀rìṣà gbogbo, ṣùgbọ́n tá a fi Ọlọ́run nìkan àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ ṣe ìbọ̀rìṣà kan ṣoṣo èyí tí èmi àti ẹ tí à ń sìn, tá à ń bọ, tá a sì ń tẹríba fún lójoojúmọ́. Gbọ́, kí wá nìdí mìíràn tá a gbọ́dọ̀ mọ̀ wípé kíni Kò tọ́ sí èmi àti ẹ láti máa bọ òrìṣà kórìṣà yòówù kó wù kó jẹ́ àbí ohunkóhun kan yòówù kó wù kó jẹ́. Òun ni wípé kíni, nígbà tí Jésù kú tó tàjẹ̀ sílẹ̀ tó jíǹde, a rí wípé kíni, fún gbogbo ẹnikẹ́ni tó gbàgbọ́, tó sì gbọ́ Ọlọ́run gbọ́, tó sì mọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, ojúlówó ọmọ Ọlọ́run, a rí wípé kíni, a ti di ẹni tí ó tó ti pín nínú ago kan náà èyí tí a ti yà sí mímọ́ tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Rántí ní tí Jésù sọ, ó ní ó gbé ago, ó dúpẹ́, ó yà sí mímọ́, ó sì gbé fún wọn, ó ní gbogbo yín pátá ẹ mu nínú rẹ̀. So níwọ̀n bàtà àtijọ́ mu nínú ẹ̀jẹ̀ yẹn tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi nínú ago yẹn, àti ti kíni o, àti di ẹyọ kan. Ó mú àkàrà, ó súre sí i, ó bù, ó sì dúpẹ́, ó pín fún gbogbo àwọn àyànfẹ́, ó ní kíni, gbogbo yín pátá ẹ jẹ nínú rẹ̀, èyí ni ẹran ara rẹ̀. So níwọ̀n bàtà àtijọ́ ń jẹ nínú rẹ̀, a ṣe kíni, a ti di ẹran ara kan. A bá ṣe pọ̀ tó yẹn, a kì í ṣe ẹyọ ọ̀tọ̀ọ̀tọ̀ mọ́, a ti di ẹyọ kan nínú Kristi Jésù. Èyí tó fi jẹ́ pé kíni, kò tọ́ sí mi, kò tọ́ sí ọ, kò tọ́ sí ẹnì kankan tí ó ti pinnu, ó sì ti gbà láti jẹ́ ti Ọlọ́run pátápátá, láti gba Kristi ní Olúwa àti Olùgbàlà, láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run àti nínú àṣẹ rẹ̀, láti máa bọ òrìṣà kan àbí ṣe ohun mìíràn mọ́ lẹ́yìn Ọlọ́run. Èyí tó pé kíni, lẹ́yìn ẹni tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà, tó ti fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, tó ti mú, tó ti jẹ àní nínú ẹ̀jẹ̀ àti ẹran ara rẹ̀, á rí wípé kíni, ó ti yára rẹ̀ kúrò lára àwọn tí a pè ní ara kan, ẹ̀jẹ̀ kan, orí kan, apá kan, apá méjì, ẹsẹ̀ méjì nínú Kristi àti nínú ọ̀rọ̀ Ọlọ́run. Èmi àti ẹ kò pé ẹnìkan nínú wa láti yà kúrò nínú Kristi, ṣùgbọ́n oríire ni, àní ayọ̀ ńlá ni láti pé kíni, ká sì jọ máa jẹ́ ara kan nínú Kristi àti nínú ẹ̀jẹ̀ rẹ̀ àti nínú ẹran ara rẹ̀. Nítorí pé àwa tí í ṣe ọ̀pọ̀ já sí ara kan, ara kan náà, nítorí pé gbogbo wa ni ó jùmọ̀ pín nínú àkàrà kan ni. Tó bá gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, wo ọ̀rọ̀ wípé aláwọ̀ funfun ni, aláwọ̀ dúdú ni, bí ẹ ti pé èèyàn gúngùn ni, èèyàn pupa ni, bí ẹ ti pé ìran mi ni, kì í ṣe ìran mi, kò sí bẹ́ẹ̀ mọ́. Gbogbo wa ṣe kí ni o, àti di ara kan. Tá bá ti di ara kan, èyí tó túmọ̀ sí pé gbogbo nǹkan tí a bá ṣe, ó yẹ kó máa jẹ́ nínú kí ni o, nínú ìfẹ́ kan, nínú èrò kan, nínú gbogbo tó ní nǹkan ṣe pẹ̀lú òtítọ́ àti òdodo ìlànà Ọlọ́run. Kò yẹ kí èrò wa kó ṣe kí ni o, kó yàtọ̀ síra wọn. Gbogbo nǹkan tí ẹnì kọ̀ọ̀kan wa bá ṣe, ó yẹ kó máa jẹ́ èyí tó ṣe kí ni, tó fi gbogbo bá fi ògo àti ìyìn fún Ọlọ́run. Ìfọwọ́sowọ́pọ̀ tó dán mọ́rán, tó múnádóko, ó gbọ́dọ̀ wà fún gbogbo wa láti mọ̀ ṣe gbogbo nínú èrò kan. A rí wípé nípasẹ̀ eléyìí kò sí ibi tí ẹnikẹ́ni nínú wa lè wà. Ẹni tó wà nítòsí àti ẹni tó wà lọ́nà jíjìn, gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé báyìí yóò mọ̀ sí dídá ara wọn, nítorí pé kíni, nínú ara kan la ti ń ṣe. Àní ṣẹ̀ṣẹ̀ mọ́ dédé pé nígbà tá a bá ríra wa, kí ìwòye wa àti èrò wa kó ṣẹ̀ṣẹ̀ mọ́ jọra wọn, kí èdè wa kó ṣẹ̀ṣẹ̀ mọ́ yéra wọn. Èyí tí mò ń rò níbí báyìí, ibikíbi yòówù kó wù kí wọ́n lè wà lágbàáyé, iná ni ìwọ náà mọ̀ rò. Ó wá lè ṣe pé bóyá àgbékalẹ̀ yóò yàtọ̀ síra wọn, ṣùgbọ́n ìwòye kan náà àti ìfojúsùn kan náà àti ìrètí kan náà àti ìgbésẹ̀ kan náà ni gbogbo ọmọ ṣe kíni o, láti ọmọ lé. Àṣeyọrí kan náà ni gbogbo ọmọ ṣe mọ́ kíni o, láti ọmọ lé. Ìtí ṣe kíni, ìjọba ọ̀run. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ló lè já sí, ṣùgbọ́n ibì kan náà ni ó padà sí kíni o, ni ó padà ṣubú sí. Èyí ni ó wá máa jẹ́ okun agbára ọ̀tun fún gbogbo wa láti lè mọ ní ìgboyà àti tara láti mọ̀ jẹ́ pé kì yóò ṣe ohunkóhun kan láti lè gbé wa ṣubú. Abálájọ tó sọ pé kíni, àní ẹ fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí ara yín. Lẹ́yìn ìgbà tí a bá ti fi gbogbo ọkàn, gbogbo àyà wa fi Olúwa Ọlọ́run wa, nítorí pé kíni, ohun gbogbo yóò mọ já sírọ̀ láti mọ ṣe, nítorí pé ìfẹ́ tòótọ́ tí kò lábùlà, èyí tí ń ṣe Ọlọ́run ni, a rí wípé kíni, kì í mú ní ṣìṣe, kì í sì mú ìyapa wá, ṣùgbọ́n ìmọ̀ mú kí ohun gbogbo kó mọ sopọ̀ ṣọ̀kan láti mọ gbòòrò àti láti mọ lágbára sí ní ojoojúmọ́ ni. Ṣé o sì gba Ọlọ́run gbọ́? Tó bá gba Ọlọ́run gbọ́, ìjọ gba Kristi ní Olúwa àti Olùgbàlà ní òtítọ́? Ìjọ gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀? Ìjọ gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀? Gbàgbọ́. Ọgbọ́n tó lórí yẹn sọ ni. Ó ní, mo mú nínú ẹ̀jẹ̀ Jésù, ayé mi di mímọ́ pátápátá. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìgbàlà. Mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, mo bọ́ lọ́wọ́ ogun gbogbo. So, tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó gba Kristi gbọ́, tó gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, wàá wẹ̀, wàá mu nínú ẹ̀jẹ̀ rẹ̀, ó sì rí wípé ayé rẹ̀ yóò sì mọ gba ìyípadà rere ní ọ̀tun lójoojúmọ́.
Yẹn ni pé omi tó mu kò ní jẹ́ omi lásán mọ́, ó ti di ẹ̀jẹ̀ Jésù Kristi. Èyí tó ń fi wẹ̀ kò ní jẹ́ omi lásán mọ́, ó ti di ẹ̀jẹ̀ Jésù Kristi. Nítorí pé kí ni? Ó gbàgbọ́, ó gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Ohun gbogbo tó nira láti máa ṣe yóò wá bẹ̀rẹ̀ sí já sí ìrọ̀rùn láti máa ṣe. Gbogbo ogun, ìdíwọ́, ìdènà, àtakò gbogbo, àìlábàáfẹ́ gbogbo yóò wá di kíni? Yóò di ohun ìtàn. Gbogbo wọn wọ́n di ohun àtẹ̀pa àti ohun ìgbàgbé nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gbọ́, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé, ó sì rí wípé kíni? Rere ni Olúwa. Gẹ́gẹ́ bí onísàmù ṣe sọ, ó ní tọ́ wò, kó sì rí pé rere Olúwa. Sá fún gbogbo tí ń bọ òrìṣà, sá fún gbogbo tí ń ṣe ètùtù gbogbo, sá fún gbogbo tí ń ṣe kíni, à ń tẹ ẹ̀jẹ̀ ẹyẹlé, màlúù àti àgbò àti onírúurú nǹkan sílẹ̀ láti mọ ṣe kíni, láti mọ wá ìgbàlà, láti mọ wá oríire, láti mọ wá ìgbéga, láti mọ wá àṣeyọrí. Sá fún gbogbo nǹkan wọ̀nyí. Ìrúbọ lásán lásán ni, kò ní kankan ṣe. Wo, nígbà tó ń ṣe gbogbo nǹkan wọ̀nyí, o sì tún bọ Sátánì ni, o sì ń sin Ọlọ́run mìíràn, o tún wá, o ti gbẹ́kẹ̀lé Ọlọ́run mìíràn, o ti kọ̀yìn sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ, ẹni tó dá ọ̀run àti ayé, ẹni tó ń fi ìfẹ́ tí ò lẹ́gbẹ́ tó ga tó tóbi jùlọ, tó fi fi àwọn ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sílẹ̀ láti rà ọ́ padà kúrò nínú gbogbo tí ń jẹ́ ègún ọjọ́ gbogbo. Nígbà tó ń tẹ ẹ̀jẹ̀ ewúrẹ́ àti àgùntàn sílẹ̀, àbí tó ní ohun mìíràn tó gbẹ́kẹ̀lé tó fi ṣe agbára àti ìgbẹ́kẹ̀lé rẹ, kò bá jẹ́ owó, kò bá jẹ́ ọrọ̀, kò bá jẹ́ iṣẹ́ rẹ, kò bá jẹ́ ilé rẹ, kò bá jẹ́ ọmọ rẹ, kò bá jẹ́ bàbá àbí ìyá rẹ, gbọ́ mi, o ti ń bọ òrìṣà mìíràn. Ẹ̀jẹ̀ Jésù Kristi o ti tánú níjẹ́ báyẹn. Má sì ta ẹ̀jẹ̀ Jésù Kristi nù. Fún ẹ̀jẹ̀ Jésù Kristi láàyè láti máa sàn lórí rẹ, láti máa sàn nínú ayé rẹ ní ọ̀tun lójoojúmọ́. Ó sì rí wípé kíni, ìdààmú àti ìkorò ayé rẹ yẹn, ó ti di ohun ìtàn. Gbogbo wọn pátá, ó ti padà di ẹ̀rín, ó ti padà já sí ijó, ó ti padà já sí ayọ̀, ó ti já sí ìgbéga fún ọ. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò lábàwọ́n. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́, tí kì í sá, tí kì í tì ní. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tó fi gbogbo wa kégbe fún àánú, oore ọ̀fẹ́ àti ìyọ́nú níwájú Bàbá Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé fún gbogbo àwọn àyànfẹ́ ni. Wo, gbẹ́kẹ̀lé, gbàgbé lórí gbogbo tí ń ṣe òrìṣà gbogbo, gbàgbé lórí tí ń ṣe gbogbo àwọn ìrúbọ àti ètùtù gbogbo. Fi ti ẹ̀jẹ̀ Jésù nìkan ṣe kíni o, ṣe ìrúbọ àti ètùtù àti ìgbàlà rẹ. Ẹ̀jẹ̀ yìí ó ti ta sílẹ̀ lẹ́ẹ̀kan, kò sí ìtàjẹ̀sílẹ̀ mọ́ lẹ́ẹ̀kejì mọ́. Ẹ̀ẹ̀kan tó sì ta sílẹ̀ o, ó ti pa gbogbo tí ń ṣe ìtàjẹ̀ yòókù sílẹ̀ pátápátá. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe sọ, àtìgbà tá a ti tẹ̀jẹ̀ Jésù sílẹ̀, tẹ̀jẹ̀ Jésù Kristi ti dà sílẹ̀ fún ìgbàlà aráyé, àti ìgbà yẹn kò sí ẹ̀jẹ̀ kankan tá a ta sílẹ̀ èyí tí ilẹ̀ lè fà mu mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a bá ta ẹ̀jẹ̀ sílẹ̀, èyí yòówù kó jẹ́, ilẹ̀ ń fà mu. Ṣùgbọ́n ìgbà tí ẹ̀jẹ̀ Jésù ti dà sílẹ̀, kò tún sí ẹ̀jẹ̀ kankan mọ́ èyí tí a tún lè dà sílẹ̀ tí ilẹ̀ yóò fà mu. Tó bá sì lọ káàkiri gbóná àgbáyé tó, kò sí bí a ti gbé tẹ̀jẹ̀ sílẹ̀, ó rí pé kíni, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ fọ́, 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 kó ló pọ́n. Àgàgà tó bá tiẹ̀ jẹ́ ibi tó jẹ́ pé kíni, bóyá bí irú títì ọlọ́dà bí irú àwọn ibi tí wọ́n ti rẹ́ ni, ó rí wípé kíni, ẹ̀jẹ̀ yẹn kì í sábà wọ́n bọ̀rọ̀ níbẹ̀. Ibi tó jẹ́ pé gangan, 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 èèyàn mọ́, àwọn èèyàn, táwọn èèyàn bá kọjá bẹ́ẹ̀ láàárín bí àìmọye ìgbà, wọ́n mọ̀ rí wípé kíni, ẹnìkan ta ẹ̀jẹ̀ kan sílẹ̀ níbẹ̀, nítorí pé kíni, ilẹ̀ kò fà mu mọ́. Kí nìdí? Wọn ò ní agbára kankan mọ́ láti lè ṣiṣẹ́ ìgbàlà kankan nínú ayé ènìyàn. Lẹ́yìn wípé kíni, Sátánì kan ń lò láti máa fi rú àwọn èèyàn lójú, láti máa fi gbérọ́ fún àwọn ènìyàn, láti máa fi ba ayé àwọn ènìyàn jẹ́, láti máa fi ta àwọn ènìyàn wá sínú ìjọba rẹ̀, láti máa dá wọn lóró, láti máa mú wọn wọnú ìgbèkùn tuntun mìíràn lọ. Èmi àti ẹ, ẹ̀jẹ̀ Jésù ti mú wa kúrò nínú ìgbèkùn. Ó ti gbà wá kúrò ní gbogbo tí ń ṣe kíni, ohun ìrúbọ àti ètùtù tí ayé ti fi wá, tí wọ́n ti ṣe, tí wọ́n ti tó, tí wọ́n ti kókọ wá sí. So, má fọwọ́ ara rẹ padà lọ sínú ibi tí a ti so ọ́ mọ́ tẹ́lẹ̀. Má fọwọ́ ara rẹ lọ tún orúkọ rẹ kọ sínú ìwé ètùtù ìrúbọ tí wọ́n ti kọ, tí Jésù ti pa orúkọ rẹ rẹ́ kúrò níbẹ̀ mọ́. So nígbà tó ń ṣe eléyìí, ó sì rí wípé ojoojúmọ́ ohun rere ọ̀tun yóò máa jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ogun ègún, èpè, májẹ̀mú ìran, ogun ẹ̀jẹ̀, ìran ọjọ́ pípẹ́ àti tí èyí yòówù kó wù kó jẹ́, tàdúgbò ní tàgbègbè ní tìjọ ni, yóò di aláìlágbára pátápátá lórí ayé rẹ, lórí ayé mi, lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, láé àti láéláé. Ní gbogbo ìgbà, ẹnìkọ̀ọ̀kan wa á sì mọ́ gbòòrò nínú ògo tó ga tó tóbi jùlọ. Ẹ̀jẹ̀ yìí nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní òrèdèrè, ní ọ̀tún ní ọ̀tún, yóò sì máa ké fún àánú, fún oore ọ̀fẹ́ àti ojú rere fún wa láti máa mú kí ayé wa kó sì máa yọ tuntun lójoojúmọ́, kó sì máa gbòòrò ní ọ̀tún lójoojúmọ́, kó sì máa gbilẹ̀ ní ọ̀tún lójoojúmọ́ nínú ògo tí ò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tí ẹnikẹ́ni kò gbọ́ rí, kò rí rí. Ìyẹn pé ohun tuntun ayọ̀ yóò sì máa ṣe nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé. Èyí fún oore ọ̀fẹ́ àtàánú tí mo tún rí gbà láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ohun tí í ṣe ìfẹ́ rẹ, láti má lè jẹ́ ẹni tí ó tún padà lọ sínú ìdí à ń bọ̀rìṣà mọ́, ṣùgbọ́n láti lè dúró nínú ìfẹ́ rẹ, nítorí pé kí ẹ̀jẹ̀ Jésù Kristi ó Ó ti gbà yín pápátá kúrò bó ti ṣe àwọn ìrúbọ wọ̀nyí, kò tún sí ìrúbọ àti.